Èmi ò mọ ẹni tó jẹ́ Tani Ọlọ́run rí. Mo kàn rí lórí Facebook pé wọ́n lọ gbéyàn láti Ìbàdàn, wọ́n ṣe ìwádìí, mo rí i pé àwọn kan ló lọ. Ẹni tó tẹ̀ ṣe arrangement yẹn kan tún sọ sórí Facebook. Kí ló dé fà á tí ọ̀gá ọlọ́pàá ṣe lọ́wọ́ sí? Wọ́n sọ pé Tani Ọlọ́run ń bú ọ̀gá ọlọ́pàá. Tani ọ̀gá ọlọ́pàá tẹ́nìkan ò lè bú ọ̀gá ọlọ́pàá? Èmi ń bú president Nàìjíríà lójoojúmọ́.
Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tá a mú wá lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run àti àwọn àfáà kan nílùú Ìlọrin. Látìgbà tí àwọn àfáà kan nílùú Ìlọrin tí wọ́n ti lọ fi páńpẹ́ òfin wọ́n fi lọ gbé Ta lọ́lọ́run, ó ní oríṣiríṣi àwọn èèyàn, pàápàá jùlọ àwọn àjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ó ní wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n sì sọ ìwòye wọn lórí ìgbésẹ̀ tí àwọn àfáà kan tí wọ́n gbé pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá láti lọ fi ọwọ́ òfin mú Ta lọ́lọ́run nílùú Ìbàdàn, ìyẹn láti Ìlọrin. Lára àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí wọ́n ti dìde sọ̀rọ̀ náà, òun láti rí Ọmọyẹlé Sowore àti bàbá Fálànà, Fẹ́mi Fálànà, tí wọ́n jẹ́ agbẹjọ́rò akọni níwájú adájọ́. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbálàyé ọ̀rọ̀ mi dáadáa, torí lẹ́yìn àlàyé ọ̀rọ̀ mi, mo fẹ́ mú fídíò kan wá fún yín níbi tí Sowore, Ọmọyẹlé Sowore, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, tó ti sọ̀rọ̀, tó bá gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ nípa Ta lọ́lọ́run àti àwọn àfáà kan nílùú Ìlọrin. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ o, kẹ́ ẹ gbọ́ ọ́díò yẹn, kẹ́ ẹ wo fídíò yẹn dáadáa, kẹ́ ẹ wò láti bẹ̀rẹ̀ dópin, torí pé ọ̀rọ̀ Ta lọ́lọ́run yìí ó ti ń kọjá bí àwọn oníṣẹ̀ṣe àtàwọn àfáà kan bí wọ́n ṣe lérò.
Yàtọ̀ sí pé mò ń ṣe òṣèlú, àjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni mí. Ẹ̀tọ́ ọmọ èèyàn ó include ẹ̀tọ́ láti sin ohun tí ó bá wù yín. Bẹ́ẹ̀ ṣe wà yìí, bó jẹ́ pẹ́ẹ̀nì tó wà lọ́yìn yẹn lẹ́sìn gègé, wàhálà tiyín nìyẹn. Kò sí ẹnikẹ́ni tó ní ẹ̀tọ́ láti sọ pé ẹnìkan ò lè sin nǹkan tó bá wù. Nǹkan tí constitution Nàìjíríà tí Nàìjíríà ní sọ nìyẹn. So pé wọ́n wá lọ sí Ìbàdàn, wọ́n lọ gbéyàn pé ó bú àwọn kan. Nǹkan táwọn colonialist máa ń ṣe láyé ìgbà yẹn, law yẹn náà pè ní sedition. Sedition dẹ̀ ti end láti 1983. In fact, ara àwọn tí wọ́n sọ pé sedition ò dáa làwọn bàbá Belgore nílọrin, Justice Belgore àti àwọn Látàwúrà kò tó ń sọ nípa pé ẹni tí ò bá fẹ́ kán sọ̀rọ̀ òun, wọ́n ní kó fi òwú kó fi dí etí ẹ̀. Nǹkan tí Nigerian constitution sọ ni. Èmi ò mọ ẹni tó jẹ́ Tani Ọlọ́run rí. Mo kàn rí lórí Facebook pé wọ́n lọ gbéyàn láti Ìbàdàn, wọ́n ṣe ìwádìí, mo rí i pé àwọn kan ló lọ. Ẹni tó tẹ̀ ṣe arrangement yẹn kan tún sọ sórí Facebook. Kí ló dé fà á tí ọ̀gá ọlọ́pàá ṣe lọ́wọ́ sí? Wọ́n sọ pé Tani Ọlọ́run ń bú ọ̀gá ọlọ́pàá. Tani ọ̀gá ọlọ́pàá tẹ́nìkan ò lè bú ọ̀gá ọlọ́pàá? Èmi ń bú president Nàìjíríà lójoojúmọ́. Ṣóyè yín? President Nàìjíríà náà, ẹni tó bá wò ó lè bú. Ẹ̀tọ́ ọmọ ènìyàn ni láti sọ nǹkan tí ó bá wù. Tó bá dẹ̀ bú yín, tí ò bá tẹ́yìn, ẹ lọ sílé ẹjọ́ civil, ilé ẹjọ́, ẹ lọ pé ẹnìyẹn lẹ́jọ́. Ẹ ní ẹ̀tọ́ láti gbé ọlọ́pàá láti lọ láti ìlú Ìbàdàn. Ibi tó ti lọ sọ pé wọ́n gba fake warrant, tó ń gbà upper area court kan ní nílọrin, wọ́n kàn lọ gba warrant. Upper area court ò ní jurisdiction ní another state. Nǹkan tí òfin sọ ni pé tíyàn kan bá ṣe ìjọba ní another state, ẹ lọ síbi tó ti ṣẹyẹ, ẹ lọ pe ẹnìyẹn lẹ́jọ́. But àwọn mọ̀ wípé tó bá pè lẹ́jọ́ ní Ọ̀yọ́ State, kò lè ṣeé ṣe náà ṣe lọ kidnap ẹ̀. Wọ́n lọ jí ọ̀gbẹ́ni yẹn gbé ni láti Ìbàdàn. Wọ́n nà án. Nígbà tó ń dé, wọ́n sáré ṣe kangaroo court, wọ́n gbé lọ síwájú magistrate, wọ́n jù sẹ́wọ̀n. Wọ́n ti tú àwọn èèyàn wọn sínú ẹ̀wọ̀n. Bó ṣe ń dé lẹ́wọ̀n báyìí, Wọ́n tún nà bọ̀bọ́ ẹ̀. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò lè dìde lórí ẹsẹ̀ kan. But kò ń ṣe ìkíní tí àwa máa dá sí ọ̀rọ̀ àwọn èèyàn ní oríṣiríṣi. Ṣé bí mo ṣe wà yìí, gbóhùn yìí o, kẹ́ jẹ́ mùsùlùmí o, bájà fún yín tí wọ́n bá fi ọwọ́ ọlá gbá yín lójú. Tẹ́ bá jẹ́ Christian ni o, Christian ni o, máa jà fún yín. Bẹ́ẹ̀ jẹ́ ní ìṣẹ̀ṣe, máa jà fún yín. Bẹ́ẹ̀ tẹ̀ sí nǹkan kan rárá, tó bá fi ọwọ́ ọlá gbá yín lójú, á jà fún yín. Àwọn tí wọ́n ṣe àṣemáṣe yẹn, àṣírí wọn ti wá tún sìn. Ojoojúmọ́ ló wà lórí Facebook tó ń defend ara wọn pé eléyìí ń sọ̀rọ̀ ẹ̀sìn o, wọ́n bú bàbá wa ni o, wọ́n bú màmá wa ni o. Kò dẹ̀ sí ẹni tó mọ̀yàn bú tó àwọn tó ń sọ̀rọ̀ yẹn. Ẹ mọ̀ pé Yorùbá wọn dùn dáadáa, kò sí ẹni tí wọ́n lè bú. Wọ́n ní ó sun ìwé kan ni o. Àwọn náà sun, wọ́n sun ìwé oríṣiríṣi lójoojúmọ́, wọ́n sun nǹkan eléégún, ìmí inú wọn pààyàn lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Nǹkan tí a ní láti sọ fún ọ ni pé ṣé ẹni tí wọ́n ń pè ní Ọlọ́run Olúwa kò ń ṣe ẹni tó weak tí ẹ ní láti máa jà fún. Ṣebí Ọlọ́run ni ó dá ayé àti ọ̀run, àbí? Kò táwọn ń preach nìyẹn o. So Ọlọ́run tó dá ayé àtọ̀run yẹn nìyẹn kan wá máa ní wá jókòó sínú ìlú kan, wá ní pé òun fẹ́ jà fọlọ́run. Ìyẹn gan-an ó lè jẹ́ kí Ọlọ́run kó bínú sí yín, torí ẹ̀ ń fìwọ̀ sí, ẹ̀ fi ń kan Ọlọ́run ní ẹ máa sọ pé ẹ máa jà fún. Ó dàbí pé kẹ́ ní adìẹ ń sìn kó ló máa jà fún yín, kó lóun fẹ́ lọ sí kóòtù fún yín ní láti lọ jà fún yín. Ṣé adìẹ ń ṣe lọ́ọ̀yà ni? Adìẹ ń ṣe lọ́ọ̀yà ni? No, but anybody, ẹ jẹ́ kí ó yé àwọn èèyàn wa pé anybody ò ní ẹ̀tọ́ láti fi ọwọ́ ọlá gbá ẹnikẹ́ni ní ojú. Wọ́n rò wípé ọ̀gbẹ́ni Tani Olohun yẹn pé à tó bá fìyà jẹ ẹ, wọ́n á wá bẹ̀ wọ́n, wọ́n á wá filẹ̀, wọ́n á máa fi dẹ́rù bà. But àwọn ò mọ̀ pé kékeré la kéré, abẹ́rẹ́ kéré, kò ń ṣe mímì fàdíẹ̀, ó ti há wọn lọ́rùn sìn. Ìgbàkigbà tí ọ̀gbẹ́ni yẹn bá jáde, àwọn náà lẹ́nu lẹ́sìn pé ah, kò yẹ ká máa ṣerú nǹkan báyìí náà. Kó tí mo fẹ́ sọ fún yín kẹ́yìn ni pé nílùú Ìlọrin, nígbà táwọn Sàràkí tán kó gbogbo ìlú yẹn tán kó mọ́ra, tán sọ wọ́n di amúnisìn, wọ́n lọ ṣe ẹjọ́, àwọn náà gba akọ̀ǹkan pa wọn lórí ẹ̀rọ ayélujára. Wọ́n lọ gbé, wọ́n lọ pè alẹ́jọ́, same thing náà ni wọ́n lọ get magistrate kan, wọ́n ṣe wúruwúru, wọ́n wá Sowore o, àbá kojú bo wọn, bá wọn fà á títí wọ́n seize owó mi tó ń lọ bí $120,000 làwọn Sàràkí seize nígbà tán sì wà ní agbára díẹ̀. Ni pé ẹ máa sọ fún àwọn alágbára tó wà mẹ́rin pé power is transient, àfọwọ́bà filẹ̀ nílé ayé. Ṣé rí àwọn tẹ́rọ pé wọ́n lágbára ń sin àwọn ẹni ló máa di alágbára lọ́la? Àmọ́ ẹnikẹ́ni tó bá di alágbára, a gbọ́dọ̀ fún wọn láyè láti fìyà jẹ ẹnikẹ́ni. So nígbà tá a bá wọn fà á títí títí tí àwa la bẹ̀rẹ̀ nǹkan tó ń pè lọ́tọ́gẹ́ nílùú Ìlọrin, tá a fi gba ìlú Ìlọrin lẹ̀ lọ́wọ́ àwọn fámìlì Sàràkí. Ṣó yé yín? So kò ní sí wa ìgbà yẹn náà. Nígbà tá a lọ sí kóòtù, wọ́n kó àwọn èèyàn wa, wọ́n ná àwọn èèyàn wa, wọ́n fẹ́ ná wọn fọ́ lójú, ọlọ́pàá náà tẹ̀lé wọn. Gba ní fídíò ń fa arábìnrin kan láṣọ ya fún mi lórúkọ ẹ̀, ọmọ Ìlọrin ló tẹ̀lé wa. Kí ló dé máa seize owó Sowore? Ìgbà yẹn mo wà l'Amẹ́ríkà. Gbàtà ja ìjà yẹn tán làwọn ará Ìlọrin wò ó mà ṣeé ṣe láti bá àwọn Sàràkí jà. Bọ́ọ̀rọ̀ ó tó gẹ́ ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Ó tó gẹ́, ó tó gẹ́, everybody ń ṣe ó tó gẹ́, but àwọn olótógẹ́ ń sìn, wọ́n ti gbàgbé, wọ́n ti gbàgbé àkúnlẹ̀yàn, àbí àwọn náà ti ń ṣe kíni, wọ́n ń bùgà. But ó máa tó yé everybody pé ẹnìkan ò ní ẹ̀tọ́ láti fi ìyà jẹ ẹnìkejì nítorí ẹ̀sìn. Àbọ̀rọ̀ mi ni pé àparò kan ò ga jù kan láyé, àti àfi tó bá gorí ebè. Tẹ́ bá dẹ̀ wà lórí ebè táparò yín ṣẹ̀ṣẹ̀kúṣe, wọ́n á fi òfin, wọ́n á fi wú ebè yẹn lẹ́sẹ̀ lábẹ́ ẹsẹ̀ yín, kẹ́yìn náà lè mọ̀ pé gbogbo we are all equal before the law, we are equal also before God. So ẹ̀yin ò lè wá máa ṣe iṣẹ́ tí ẹ lè wá máa ṣọ Ọlọ́run lórí àwọn èèyàn.
Ẹ lẹ́tọ̀ọ́ láti ṣerú ẹ̀. Finally, anybody ló ní ẹ̀tọ́ láti ṣe ẹ̀sìn tó bá tẹ́ wọn lọ́rùn. Ta ni Ọlọ́run tó ń sọ yìí is a Muslim, mùsùlùmí ni. So mùsùlùmí oppress mùsùlùmí. Ẹ lè sọ pé bí a kò ṣe mùsùlùmí, but orúkọ mùsùlùmí ló sì ń jẹ́. Ó mọ Quran, ó dẹ̀ tún ṣe ìṣẹ̀ṣe. Kí náà ń bí wọ́n nú fún pé gbogbo àwọn tó ń ṣe Quran tó ń tún fi ewé àti egbò àti làpálàpá tí bí a ṣe wà ní ìṣẹ̀ṣe ti wà kí ẹ ní ẹ̀sìn tó délẹ̀ Yorùbá, gbogbo ń tàṣírí wọn kó tó ń ta wọn lára ní tí wọn ò fẹ́ sọ síta. Àmọ́ mo ṣe sọ, àwọn ò ní ní problem pẹ̀lú anybody, but ẹnikẹ́ni ò ní ẹ̀tọ́ láti fìyà jẹ. Bó tún jẹ́ president Nàìjíríà tó bá múyàn lónìí, tá a bá mọ̀ pé kò tọ́, àwa á gbà sílẹ̀ lọ́wọ́ wọn. Òun ni bàbá Fálànà ṣe dá sọ̀rọ̀ yẹn pé àwọn gan wọ́n fẹnu ara wọn sọ pé Fálànà náà ti wá gba àwọn lẹ́rìí nílọrin nígbà táwọn kan fìyà jẹ wọ́n. So tí Fálànà bá fi wọ́n lẹ̀ ńgbà yẹn, ṣáwọn náà lè wá di alágbára lẹ́nìí tó wá ní ẹni tó ń lọ kidnap yàn láti Ìbàdàn. Tó bá dẹ̀ ṣetán pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, wọ́n á lọ sórí Kìrìsìtẹ́nì. Tó bá ṣetán pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì, wọ́n á tún máa lọ sórí àwọn ẹgbẹ́ wọn. Bí Boko Haram ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ní àwọn kan ń jó ṣọ́ọ̀ṣì, àbí wọ́n ń bọ́ǹbù church, Catholic Church. Ìgbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí ń lọ from mosque to mosque ní north.